Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
All right. All right. All right. All the band men. All right. All right. Okay, ladies and gentlemen, without wasting much of your time, it's an high time to call on the main person we actually here for. All the band men of K1 The Ultimate on stage. This opportunity to acknowledge everybody with a mention My name is African Prince G, home and abroad. So listen and listen good tonight. Where is the celebrant? Allow me. Allow me. Allow me. You know, you should be able to know how to use Yoruba tonation, put down to our tonation. You understand? Himself. Where is Alawiye? Alawiye. Alawiye. Where is Alawiye? You know, if you don't talk to the number, that's the pronunciation. Alawiye. Alawiye. Alawiye gbọ́dọ̀ bàbá yìí. Vote of thanks. Simple. Just
أيها الضيوف الكرام، السلام الله عليكم ورحمة الله وبركاته. I want to say a very big thanks to all my fans here, my family, my friends. Thank you all for coming. I appreciate you all. Thank you, Lagosians. Thank you, Oyo, for coming to celebrate me. Thank you, Ogun State, for coming down here to celebrate with me. Thank you, Osun. Thank you, Kwara State, Kamwe. Thank you so very much. Thank you, Ondo. Thank you, Ekiti. Federal Charity Abuja, I say thank you to you all for coming down. I really appreciate you all. Ọlọ́run mi o, bàbá ṣe. Mo máa dúpẹ́ Ọlọ́run mi o, bàbá ṣe. Ìjọba orin alálùbáríkà.
Subhanallah alladhi la ilaha illa huwa al-malikul quddus as-salamu al-mu'minu al-muhayminu al-azizu al-jabbar al-mutakabbiru. Subhanallah amma yushrikun. Mo máa dúpẹ́ Ọlọ́run mi o, bàbá ṣe. Báwo ni mo ṣe fẹ́ dúpẹ́ fún àkàndá ẹ̀dá? Báwo ni mo ṣe lè dúpẹ́ náà fún àkàndá èèyàn tí wọ́n ń pè ní Ìbítóyè Alájí Kọmọrú Dínì Muhammadu Yusufu, bàbá kọmíṣánná, bàbá Taofiki ní bàbá Ṣàbí Pẹ́pẹ́lọ́rì káàbọ̀ àyàmà Ìlọrin Afọ̀njá, ọkọ̀ chief mrs Bọ́láńlé Mẹ́rìàmọ̀ mi ìyádùn ní ẹ má ṣe òdúgbò dúpẹ́ òṣèré mẹ́kúrì. Mi ò fẹ́ kọrin, mo kàn fẹ́ ṣe thank you ni. Mujahidu Dini, mi ò fẹ́ kọrin, mo kàn fẹ́ ṣe thank you ni. Mercury, mo kàn fẹ́ ṣe thank you ni. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé orin kọ̀ọ̀kan ni mo fi ń dúpẹ́. Ẹ ṣe tẹ̀sí dédé wá. Bọ́lá ní gbogbo tí mo fi ń wù ẹ́ tẹ́bítẹ́bí, Ọlọ́run má jẹ́ ṣiṣẹ́ níwájú ẹ o. Ìyá Àṣàbí, mama kọmíṣánná, gbogbo tí mo fi ń dá ẹ lọ́rùn tó fi dàbí pé kò tí ẹ fẹ́ sọ́mọ́ mọ́. Ọlọ́run má jẹ́ ṣiṣẹ́ níwájú ẹ o. Ìyá dùn ní ayaka wọn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.